Máa dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé.
Engineer, torí gbogbo mi ò láì bó ṣe wà yìí. Owó gbogbogbò ní ara site mi ẹ ní kó bá mi ro gbogbo àwọn kinní náà, mo ṣáà ti sanwó ẹ̀ fún
Ẹ má bínú sà, èmi gan tí wọ́n dà fáwọn bọ́ọ̀ tó máa rọ́kọ̀ jẹ́ pé ọ̀la ni mo ní kó máa rogbó yìí ni kó tó di pé máa kó block lọ́la, ẹ máa rí kán ti báyìí báyìí, ti máa báyìí báyìí ní èrò.
John, torí Ọlọ́run, mi ò fẹ́ kí site mi máa wà so untidy báyìí. I want everything tidied up very soon, John, torí Ọlọ́run. Then àárọ̀ ọ̀la màá ní kí wọ́n já àwọn blocks tó kù yẹn. Bọ́n bá ṣe ń já blocks yẹn gbàrà báyìí, jọ bá mi jára mọ́ iṣẹ́ yìí. Mo fẹ́ kí lè kó lè ti parí kíákíá kíákíá. Mo ní plan fúnlẹ̀, mo ní nǹkan tí mo fẹ́ fi ṣe. John, torí Ọlọ́run, jọ. Ó ṣe gan.
Sista, ó dàbọ̀.
Sórí ibi site tuntun tí mo náà ń ṣe yẹn, òun nìyẹn. So.
Ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o, ronú rẹ̀ kó pìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o.
Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ronú pìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ronú pìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ìwọ abọ́kọlọ́kọ sùn, ìwọ abáyaláya sùn, ìwọ oṣó, ìwọ àjẹ́, ìwọ olè, ìwọ assassin tí ẹ̀rọ pọ́lọ́hún ò rí yín lónìí, mò ń dá yín lójú wípé Olúwa wà lókè, Ọlọ́run wà lókè, ó dẹ̀ ń rí gbogbo yín, gbogbo ẹ̀ṣẹ̀ yín. Olúwa wá pè yín lónìí wípé kẹ́ ronú pìwàdà. Ọmọ ènìyàn, ẹ súnmọ́ Ọlọ́run, ìjọba Ọlọ́run bọ̀, ìjọba Ọlọ́run bọ̀, ìjọba Ọlọ́run bọ̀.
Ọlọ́run tún sọ nínú ìwé mímọ́, nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, nítorí rẹ̀ ni ó ṣe fi ọmọ bíbí kan ṣoṣo fún wa, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun.
Ẹ pẹ̀lẹ́ o. Ṣé ò sí?
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́ o, alàgbà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, alàgbà. Ẹ̀mí Olúwa fi hàn mí wípé ewu kan wà nù ayé yín presently. Ẹ má bínú o. Ẹ̀mí Olúwa tún fi yé mi pé ilé tẹ̀ ń gbé pẹ́yìn lẹ kọ́.
Oh, yes.
Ṣẹ́rí ilé yẹn tẹ̀ ń gbé yẹn, àwọn èèyàn burúkú wọ́n ti rin nǹkan oríṣiríṣi mọ́lẹ̀ sínú compound yín tó fi ń wá nǹkan burúkú sí yín.
Wípé wọ́n rí nǹkan mọ́lẹ̀ sínú ilé tèmi. Very funny. Anyway, ẹ ṣe.
Ẹ má bínú o, alàgbà. Ṣe ní ẹni tó súnmọ́ yín tó jọ́kùnrin, bóyá ẹbí ni àbára, tí orúkọ ẹ̀ ń jẹ́ Ọláyíwọlá? Ọlọ́run ní kí n sọ fún yín pé Ọláyíwọlá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, òun gangan ló wà ń di ọ̀rọ̀ yìí. Òun ni kò fẹ́ ìlọsíwájú yín mọ́. Òun gangan ló ń rin gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí tó lè fa ikú òjijì fún ọ̀tá yín àti àwọn nǹkan oríṣiríṣi. Láìwọlá yẹn gangan ló wà ń di ẹ̀.
I mean, Láìwọlá is my younger brother. Láìwọlá tó yẹ pé mi ni mo train. I mean, come on, come on. Láìwọlá ò lè ṣe mí. I mean,
Alàgbà, ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ́.
Bẹ́ẹ̀ sì ni ègbé ni fún ẹni tí a fi rán tí kò sọ.
Ẹ alàgbà, kọ́lọ́run máa wà pẹ̀lú yín. Ẹ ṣe wá rí ẹ̀mí Ọlọ́run ní pé kí n sọ fún yín pé ẹ ṣe business kan tó yẹ kẹ́ gba check ní ìjẹta tẹ́ ẹ̀ rí gbà, pé kí n máa fi dá yín lójú pé títí ọjọ́ 3 sóní wọ́n á clear check yẹn fún yín, ẹ̀ẹ́dẹ̀gbà àlàáfíà fún yín.
Ẹ mean pé ẹ mọ̀ nípa check tí wọ́n delay?
Bólúwa ṣe sọ nìyẹn.
Alàgbà, ẹ mi ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú fún bí n ṣe kọ́kọ́ sọ̀rọ̀ sí yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Àwọn èèyàn burúkú náà ló ti bèèyàn dáadáa jẹ́. Àwọn onírọ́pọ̀ ń tagan. Alàgbà, ẹni wá fún mi ní check yẹn.
Bẹ́ẹ̀ lẹ̀mí Ọlọ́run ṣe sọ, bẹ́ẹ̀ ni. Ẹ ti gbà ẹ ti gba check yẹn.
Olúwa máa ṣe wọn, Olúwa máa ṣe wọn. Alàgbà, ṣẹ́rí ti nǹkan tó ń rì mọ́lẹ̀ nínú ilé mi yẹn, in fact, ẹ jọ̀ọ́, mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe ní kíákíá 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 báyìí lẹ́yìn bá mi wá wú gbogbo ẹ̀ pátápátá. Alàgbà, ṣé a lè lọ wú gbogbo ẹ̀ nísinsìnyí ni? Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi.
Alàgbà, a ò ní lè tẹ̀lé yín lọ sìn nítorí pé à ń ṣe ìkéde pàtàkì lọ́wọ́, ṣùgbọ́n tí ẹ bá lè fún wa ní àdírẹ́sì yín, à á kàn sí yín lára.
Ẹ address, ah.
Àlàáfíà ni fún yín.
Mi ò dẹ̀ wá mú káàdì. Ẹ alàgbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn màdámù yìí kàn tẹ̀lé mi lédi mọ́tò kan gba káàdì. Ẹ jọ̀ọ́, tó lọ.
Gba káàdì.
Alàgbà, ẹ jọ̀ọ́, ẹ̀yin ni hope mi báyìí, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi wú kinní yẹn.
Ẹ ronúpìwàdà. Ẹlẹ́ṣẹ̀ o.
Olúwa kò fìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o. Olúwa kò fìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o, ẹlẹ́ṣẹ̀ o. Olúwa kò fìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o. Olúwa kò fìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o. Olúwa kò fìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o. Olúwa kò fìwàdà, ìdájọ́ máa fẹ́rẹ̀ dé. Ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ o. Olúwa kò fìwàdà.
Ti wá o.
Ọgbọ́n ilé ti fẹ́ bá mi sọ̀rọ̀.
Ah ah.
Ọgbọ́n ilé tí wọ́n bá mi sọ̀rọ̀ lọ.
Kí ló ń ṣe network these days? To search, to search. Bẹ́ẹ̀ kó fẹ́ wà.
It's coming up, it's coming up. Okay.
Òun nìyẹn, òun nìyẹn.
I got it, yeah.
Yeah. Ó yá, bàfó bàfó náà.
Okay.
Ó jókòó. Báwo? Ẹ kú àtàárọ̀.
Báwo? Ṣé wàá?
Yeah. Okay, yín náà kọ́. Baby, since the network owó ṣe jẹ́ kí n máa lọ.
Ẹ kí n shut down mọ́.
Okay.
All right.
All right, ṣé gan. Bye.
Okay.
Bọ́díà, ṣé òun bá ọ̀rẹ́ ẹ̀ yìí sọ̀rọ̀? Every blessed day, ó máa wà nídìí laptop. Tá lóun wá mága kan tó máa bá. Ṣé kò mọ̀ pé àwọn òyìnbó yìí náà ti gbọ́n?
Hey, Ìtùnú, enough is enough. It's okay. Mo ní kó fi bọ̀bọ̀ yìí lọ́rùn sílẹ̀. Jọ̀ọ́ tó lọ fi lọ́rùn sílẹ̀ o. Mi ní fẹ́ kí ọ̀bẹ máa wò bí ìgbàgbé wá gbà yìí ó ń ní òun lára. Jọ̀ọ́ tó lọ fi lọ́rùn sílẹ̀ o. O ti gbọ́.
Anyway, tá bá kúkú sọ, ẹ ní jẹ́ ká sọ. But ṣebí ńgbà tí ó tiẹ̀ máa wá sọ́dọ̀ wa, ṣe bó ní òun ò nílò ju bí oṣù kan lọ. Oṣù kan dẹ̀ ti ń di bí èyí ẹ̀ sìn. Tó bá tún pé yìí ẹ̀, á tún tó bí 2 years.
Èmi ni mo nílé mi. Nǹkan tí n bá dẹ̀ fẹ́, òun ni kò bá mi fẹ́. Jọ, ebi ń pa mí.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Kí ló fẹ́ jẹ?
Anything.
Anything.
All the time, complain, complain, complain. Ọjọ́ kan.
Olùṣẹ́gun ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan, Olùṣègùn.
Alàgbà, ẹ ti wá fojú yín rí báyìí. Ṣé ti wá rí pé Ọlọ́run tóbi lọ́ba? Òun rèé o. Gbogbo nǹkan tá a sọ fún yín lọ́jọ́ sí, òun rèé tẹ́ ti wá rí yìí. Àbúrò yín náà dà?
Ha! Alàgbà, kẹ́dẹ̀ máa rí. Ìjẹta oníjẹta yìí ni mo rán Láìwọlá lọ sí Àbújá kó lọ bá mi gbówó lọ́wọ́ àwọn clients mi, alàgbà. Bọ́ alàgbà, Láìwọlá ṣe nǹkan tó tó yìí fún mi. Lẹ́nu gbogbo nǹkan tí mo ṣe fún Láìwọlá. Ah, alàgbà, máa dì pẹ̀lú Láìwọlá.
Ó ti o. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan fún Láìwọlá. Ṣé ń gbọ́ mi? Ẹ má fọwọ́ kan o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ bú. Ọlọ́run ti ṣẹ́gun fún yín. Gbogbo eléyìí tẹ́ ń wọ́n wájú yín kọ́, Ọlọ́run nítorí ó fẹ́ràn yín ni ló fi ṣẹ́gun fún yín. Nǹkan tó yẹ kẹ́ máa ṣe ń sìn ni kẹ́ máa gbàdúrà, kẹ́ máa kọrin ọpẹ́ sí Ọlọ́run, kẹ́ máa yin Ọlọ́run fún ìṣẹ́gun tó ti fún yín. Ẹ má fọwọ́ kan Láìwọlá o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ má ṣe nǹkan kan fún. Ṣé ti gbọ́ mi? Èyí tarí la rí o, àmọ́ èyí tó ń bọ̀. Ṣé wàá gbọ́ mi? Ẹ̀mí Ọlọ́run tí wọ́n á sọ fún mi báyìí wípé tí ikú ilé ò bá pani, tòde ò lè pani. Àmọ́ tòde tó ń bọ̀ yìí, ó tún wá le ju tilé lọ o. Ọ̀hún ayé ló ti gbé ọ̀rọ̀ yín yẹ̀ wò. Ó dẹ̀ tí wàá bára wọn sọ̀rọ̀ pé in 7 days time, lọ́jọ́ 7, àwọn máa gbẹ̀mí ọ̀tá yín.
Ah!
Bẹ́ẹ̀ni.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Ọjọ́ 7 péré lọ fún yín. Kódà ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ti pín ẹran yín, ó ti ṣe.
Alàgbà, ẹ gbà mí, ẹ gbà mí, alàgbà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Wọ́n máa gbà ẹ̀. Ọlọ́run dẹ̀ fẹ́ gbà ẹ̀ ló fi sọ fún mi. Ṣé wàá ń gbọ́ mi báyìí? A máa ṣe àdúrà nítorí ọjọ́ 7 táwọn wò yìí náà ó ti súnmọ́ bí tán. A máa gbàdúrà, ó máa ná yín lọ́wọ́ o, àmọ́ ẹ̀mí yín máa padà. Gbogbo àwọn nǹkan tá a máa rà àti gbogbo nǹkan tá a máa fi ṣe àdúrà yìí, ó máa ná yín lówó gan bíi ₦4.5 million. Nítorí pé kí ni, most of these things ọba bá rán wá láti Israel nílùú òyìnbó ni tá a máa fi gbàdúrà yìí. Mo dẹ̀ fi ń dá yín lójú pé lágbára Ọlọ́run, tá a bá ṣe gbogbo àdúrà yìí fún yín tán, ẹ gan ẹ gbé Ọlọ́run tóbi.
Alàgbà, 4.5 péré, ₦4.5 million. Bẹ́ẹ̀ béèrè jù bẹ́ẹ̀ lọ, máa fún yín, alàgbà. Alàgbà, ṣé kí n lọ kó wá fún yín sínsìnsìn? Ṣé kí n arrange fún sìn?
Àwọn ò kàn déédéé ṣe nǹkan ni. Tẹ́mi ò bá sọ fún wa pé ká ṣe, àwọn ò ní ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ mi, gbogbo fi ń dá yín lójú pé bẹ́ẹ̀ ṣe ń dúró yìí, Ọlọ́run ti ṣẹ́gun fún yín. Á dẹ̀ pa gbogbo ọ̀tá yín. Ẹ̀yin àtọmọ yín, ẹ tẹ̀lé mi.
Ṣé eléyìí sọ pé ó fẹ́ fún mi?
Ẹ wọ́n ní náà.
Ọmọ, mo tiẹ̀ gbádùn gbogbo ẹ̀ sí ẹ̀, gbogbo alọ́ yẹn náà ló lè gbà. Ẹ pàdé mi, ò ṣe gan mẹ́, mo appreciate ẹ.
So kí ẹ
Sí wàhálà ẹ pàdé mi ẹ ṣe gan. Nice one, nice one, nice one.
Tí máa ti lọ sọ́dọ̀ boyfriend mi báyìí, mi ń free. Màá kàn máa pọ́n gbogbo ọ̀nà ilé ní ọjọ́ òun mo fẹ́ ṣe yẹn dà.
Tùnú sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an? Torí kò yé mi, nǹkan tó ń dá lẹ́yìn tó yé mi.
Awí tán, á gbé laptop òṣì kan dání. Á lóun wá mága lórí net.
Ṣé mága tó ti fi síbẹ̀ tẹ́lẹ̀ làbí tó ṣẹ̀ṣẹ̀ ń wà ní?
Bó ẹ̀ṣẹ̀ ń wà ní.
Ah, kí ló wàá fẹ́ ṣe sí báyìí?
In fact, mi mọ bí mo ṣe lè confront ẹ̀ kí n sọ fún pé kó kúrò lọ́dún ọ̀dọ̀ boyfriend mi. So mo láti máa rán boyfriend mi sí i. Àbí kí ni mo fẹ́ ṣe báyìí?
Wàá sọ fọ́kọ ẹni kó jẹ́ kó excuse yín náà kó lè ráyè. Àbí wà ní pé ẹ máa ṣe bẹ́ẹ̀ pé èèwọ̀ òun kọ́ ló ń lé, èmi ò nífẹ̀ẹ́ sí yẹn. Ó máa wà ní kó excuse yín ni. Ṣé ò lè sọ fúnra rẹ̀ ni?
Kó tiẹ̀ máa lọ, ó ti sún mi. Ó ti sún mi o. Sọ fún pé kó ètò ìyá sọ fún pé kó lọ get weight.
Abẹ́ta, abẹ́ta.
Ìtùnú.
Àǹtí mi.
Ilé ìyá mi, ṣé wà alright? Wo, gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá ni mo gbọ́. Ibẹ̀ yẹn ni mo wà o, tí mò ń gbọ́ ogun tẹ̀ ń sọ. Ṣorí nǹkan tí mo fẹ́ kó mọ̀ ní pé ìgbà ọlọ́bí òrèrè o. Ṣé o ti yẹ bẹ́ẹ̀ yẹn? So wàá take it easy pẹ̀lú ọ̀rẹ́ ọkọ ẹ ni. At least wàá sọ fún boyfriend ẹ pé ọ̀rẹ́ ẹ ò yẹ kí n ní time pẹ̀lú ẹ. Ó ṣeéṣe kóun náà create time fún ẹ. And bẹ́ẹ̀ ni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o.
Àǹtí mi, kò lè yé yín. Mo mọ nǹkan tí mo ń sọ.
Ó yé mi ju bó ṣe ń sọ lọ. Bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Ọlọ́run lè ṣàánú òun náà lọ́la. Ànìkan tèmi ń jàdù ní pé mi ò fẹ́ kó mọ́rọ̀ ẹ̀ sẹ́nu. Because tó bá dọjọ́ iwájú tó ń sin ó lè ní ìyàwó ọ̀rẹ́ òun ló ń dínà òun gbà kan nǹkan kan. Ọlọ́run lè ṣàánú ẹ̀ náà. Ṣùgbọ́n pé ibi tẹ́nu dé ẹsẹ̀ ò débẹ̀. So take it easy pẹ̀lú boyfriend ẹ o.
Àǹtí mi, ẹ tiẹ̀ wá mọ̀ the funnest thing. Ṣé ló wọ́n máa gbé laptop òṣì kiri? Á lóun wá mága lórí net. Ṣé responsible guy kan máa ń ṣe báyẹn?
Òótọ́ ni, responsible guy ọkàn ò gbọ́dọ̀ ṣe irú yẹn. Ṣùgbọ́n all the same náà, ṣáà make sure pé o take it easy. Mi ò fẹ́ kí wọ́n sọ pé ìwọ àbí ìtùnú ìtùnú ló ṣe kinní kan. Kò ti gbọ́.
Ìwọ náà take it easy. Gbọ́ nǹkan tí mummy sọ. Ṣùgbọ́n ẹ ṣé mọ̀.
Ah, ó ṣọ̀rẹ́ ẹ̀ lálejò.
Ó lóun ti wà òkè, ẹ mọ̀ tó bá ti wá bìbà ìkún fẹ́ jẹ nǹkan kan.
So má gbàgbé next week lágbára Ọlọ́run. Ẹ all right.
Take care.
So take care, all right, máa jẹ.
Ṣé o gbàgbé party àwọn youth?
Oh, ìgbà wo ni ná?
Next Wednesday. Mo ti gbàgbé. Ọlọ́run ló mọ̀ ọ́. Bá miss.
All right. Wàhálà máa kó wa sí wa.
Ẹ̀yin ọmọ mi, ojú òní tì yín o. Ẹ dákun, ebi ayé òní pa yín o. Ebi ọ̀sán òní pa yín o. Onílé òní febi àárọ̀ pa yín o. Ẹ dákun, ẹ̀bùn lówó ń fi jẹ́wọ́. Ẹ wò mí, mo bímọ, mo ṣàbíamọ́ o. Wọn ò gbé tó ṣe bí yín pa mí, mo jáde ta o. Ẹ ṣàánú mi o, ẹ dákun. Ebi òní pa yín o.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́. Ẹ mo ní owó màá fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bí àgbàlagbà kí ló lọ́rùn. Ẹ màmá, ẹ wò, ẹ gbé léyìí kẹsì ẹ fi wá nǹkan jẹ.
Olórí méjì lọ fún mi àbí kí n dá sẹ́ńjì padà?
Rárá o, mú fún yín ni, ẹ lọ ná gbogbo ẹ̀.
Gbowó rẹ̀.
Rárá màmá, mú fún yín ni, látọkàn ni mo ti fún yín, ẹ máa mú lọ.
N èé ṣe ń bára. Àmọ́ mo fi dán ìwọ ní. Inú èrò ọkàn tiẹ̀ gan tó bá ṣe pọ̀ ló lọ, mo mọ̀ pọ̀ fún mi. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ìyá àti bàbá tó bí yín. Ọpẹ́ yẹn mọ́ fẹ́lẹ́dàá yẹn mọ́ sì yíwà padà. Gbéraga ò ta kankan. Mo wá dé ìwọ òun òṣìṣẹ́ lóore tó lọ. Gbàlẹ́ mi ń ṣe ń bára.
Màmá, ẹ tiẹ̀ máa mú lọ náà.
Bàbá yín ń kógun rẹ̀ jáde bí mo wà ń wọ́n ṣó ń ṣẹ́. Ṣùgbọ́n ṣẹ́tẹ́lẹ́dùn àná mi lèmi ń jẹ́ ká gbà. Ẹ̀yin ọmọ mi, ẹ tẹ́tí bẹ́ẹ̀ jẹ́ kẹ́ gbọ́. Wọn ò ní fi ń ṣàwátì. Agakú ò ní dá yín. Ọ̀rọ̀ pẹ̀ tí mo fẹ́ bá yín sọ àmọ́. Ṣé lè wá ń wálé báyìí?
Bẹ́ẹ̀ ni màmá.
Ẹ kọ́kọ́ wò mí pẹ́ lẹ́nu wájú wájú yìí ṣáàyè wá.
Ẹ rárá màmá, kò tí ẹ ń ṣe bẹ́ẹ̀. Ẹ mo kàn ń wò pé báwo la ṣe fẹ́ mọ̀ ọ̀dọ̀ yín ni.
Tó bá jẹ́ ti eyín mímọ́ ilé, ẹ wo títì tó ti súnmọ́ ara yín. Ẹ mọ àwọn ilé tó lọ bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yìí, ẹ mọ̀ pé kí ààrẹ ni.
Ẹ wá wo àmùsùà tó lé téńté ń wọlé rẹ̀ yìí.
Upstairs.
Ẹ̀hẹ́n, ẹlẹ́ gogoro ẹ̀yẹ lẹ́bùlẹ́lẹ̀ máa pè lámùsùà. Ṣé ẹ wá rí ẹ rí i pé tẹ́ ẹ bá wo ṣàkún bí ẹgbẹ́ àmùsùà dáfúrọ̀ǹtì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n kọ́ mọ́.
Downstairs.
Ẹ yíyá ọ̀yá ní sọ ṣé ẹ rí ibi dáfúrọ̀ǹtì ilé mi nù. Ẹ wà àdúgbò ìbò ṣe tó kò sẹ́ni tí ọmọ mi. Ẹ bèrè pé mi ìyá dúró tútù alárẹ̀mọ́lẹ̀ bèrè. Ẹ wá mi wá, wọ́n ṣe ìlóore. Ètí láàfin gbọ́yàwó ọ̀rọ̀. Ẹ wo wájú yìí. Ire ló ṣú mi báyìí. Ẹ bójú ẹ̀yìn wò. Ogun lẹ rí tó ṣú dẹ̀dẹ̀ yìí. Kìí ṣerú yín ló yẹ kógun ayé ó borí. Ogun tó ṣì yóò ní borí yín. Àmọ́ ìkìlọ̀ ni pé ẹ fojú kàn mí láìpẹ́ o. Ẹ dákun o.
Ẹ ṣé máa, ó dà wọ̀ mà.
Ojú òní kì yóò. Ẹ kàn mí yá o.
Ẹ pẹ̀lẹ́.
Hello, baby. Yeah, mo ti débi tó ti máa ń gbé mi yẹn. All right, darling, má pẹ́ o. All right, love you too. Ọkọ mi náà ń bọ̀.
Ok, so kí ló máa ṣẹlẹ̀ ń sìn? Ṣe máa dúró ni?
Yeah.
Ẹ nà wá máa dúró. Ó ga gan-an. Anyway, èmi ò ní lè dúró because èmi ò tí lọ sílé nísìn. Mo sì níbì kan tí mo fẹ́ yà kí tó délé. So, a máa ríra later. Okay, go take care.
Mi ò fẹ́ disappoint ẹ rárá. Gbogbo bó ṣe ń pè mí náà, mo jẹ́ kó yé pé mo ti wà lọ́nà. Tó ti rí ọmọ tó bá ṣe favour ilé fún mi, mo ò ní ever gbàgbé láyé. Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀. Any of the class bá fún mi, má ti dá padà jọ.
Jíde, ọmọ tó ṣẹlẹ̀, mo ti sọ fún ẹni lé tẹ́lẹ̀, ọ̀gá mi wà nílé. Mo ti gbé Lexus kan rí, mo ti gbé ní sùúrù. Máa mo lè torí pé mo fẹ́ please ẹ kí n convenience ara mi try láti understand. Iṣẹ́ là ń sọ yìí na ọ̀gá wà ní káyọ̀ pé mi lọ̀gá ara mi sìn. I can give it to you. Mọ́tò ìkan kékeré náà, ọ̀gá ló wà lára náà. Jọ tó lọ́lọ́ bá fi tiẹ̀ kó bá mi ṣọ́nù mi.
Ṣe sùúrù, ṣe sùúrù. Mo mọ̀ pé gbogbo nǹkan ló máa ń ṣe fún mi, but this time around, jọ, mo fi Ọlọ́run bá ẹni tó bá ní láti ṣe fún mi, jọ. Ọmọ ẹ̀gbọ́n ló ń pè mí jọ náà, jọ, help me, anything, anything. Tó bá tẹ̀ jẹ́ kékeré kó fún mi kí n gbé lọ, má dé ta padà fún ẹ. Ọmọ yẹn ti ń pè mí, mo lè tójú bá ti ti ọ̀rẹ́, ojú ti tiwọ náà nìyẹn.
Jíde, ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ lọ rí ọ̀gá mi kan tó bá pẹ́ dé ọ́fíìsì tó máa bínú, jẹ́ lọ bá ṣùgbọ́n àárín àdìtà máa ò rí, má bínú tó tó jẹ́ lọ jẹ́ ọ̀gá mi lò.
Pàdé, má ṣe báyìí fún mi, má ṣe báyìí fún mi
náà. Máa rí àárín àdìtà.
Bọ̀bọ̀ ìfọ́ mi jẹ́ ṣá. Kí ni màá sọ fún bèbí yìí náà? Ah, fuck! Tí mo ti ro mo ṣe máa cruise. Ẹ kó ah.
Ó ṣàtẹ̀ dáhùn torí yẹn ti pọ̀ jù. Èmi mà kọ́ ni mo ní o má lo sunshade o, jọ torí Ọlọ́run, ìwọ ló ń wá free ride nínú mọ́tò ọkọ mi o. Ṣé o máa bẹ̀rẹ̀? Ó máa bẹ̀rẹ̀. Anyway, jẹ́ ń pè padà torí o ti ń complain.
Ó ṣàtúnú òun ń bọ̀.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé kọ́ yìí, kẹ́ sọ pé ẹni tó ní fóònù yìí ti l'accident, ẹ jọ̀ọ́.
Ẹni tí mi mọ̀ rí, kí n dẹ̀ kọ́ gbé fóònù ẹ̀ kí n sọ pé ó ti l'accident?
Ẹ inú kò rí bẹ́ẹ̀ ṣe tí ọmọ ilẹ̀ tó pè mí yìí. Ó ti ń disturb mi, àwọn òbí mi ò dẹ̀ fẹ́ kí n fẹ́, so mo kàn fẹ́ sọ pé ẹni tó ní fóònù yìí ó ti l'accident, àbí kẹ́ ṣáà sọ anything fún ẹ jọ̀ọ́.
Sọ pé ó ṣáà ti
Ó l'accident, ẹ jọ̀ọ́.
Hello.
Hello, darling.
Ẹ má fòun lẹ̀, kó ń ṣe ẹni tó ní fóònù ló ń sọ̀rọ̀. Ẹni tó ní fóònù yìí ó ṣẹ̀ṣẹ̀ l'accident ń sísìn, àwárí fóònù yìí lẹ́lẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ibi tó ti l'accident sísìn ni mo ti rí fóònù yìí. Ah, ó le gan o. Ah, mọ́tò yẹn mórí wọnú igbó ni.
No, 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 kí ló ṣẹlẹ̀? No, kí ló ṣẹlẹ̀ náà?
Yeah, mo dáràn hospital wọ.
Ẹ wo, àti ẹ̀ tí ìgbé lọ sí hospital, àṣìwà níbi tá a ti ń wọ hospital fẹ́ gbé lọ ni. Area Ìkòròdú níbi ògòlò tó yẹn ló ti ṣẹlẹ̀. Ó le gan o. Ẹ̀hẹ́n. Ok.
Yeah, kí ló ṣe? Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
No, take care easy. Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi ti ní accident. Yeah! Ayé mi o.
Ah! Ẹ̀gbọ́n.
Ó yẹ settle me.
Ẹ ah.
Ẹ settle me.
Ṣebí bẹ́ẹ̀ ni workshop yín?
Ẹ àwọn là ń ṣe mẹkáníìkì ń bẹ̀ yẹn.
Máa rí títí Ẹ jọ̀ọ́, títí 4 o'clock màá rí.
Ayé o, àṣé ẹ̀ tí ẹ̀ ṣàká lẹ wá gbé fóònù fún mi kí n máa receive, èmi náà wá ń bá yín gbà kọ́ nílé ayé yín. Tẹ bá tún dá mi dúró orú ẹ̀yin olòṣì tẹ́ lówó lọ́wọ́ yìí.
Sórí nǹkan tí mò ń sọ fún ẹ ń sìn, mo ní kó má kàn bọ̀bọ̀ ẹ lójú, ó ti jẹ́ kí ẹ lọ ṣe ra ẹ léṣe ẹ́. Jọ, mi ò lè gbé wọn. Ọmọ kò ṣẹlẹ̀ ń sìn, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ẹ kú dìde, mo mọ̀ bẹ́ẹ̀ wá.
Àwa ẹ̀yin gan lè ṣe jù.
Ẹ rí gẹ́gẹ́ bí mo ṣe bá yín ṣọ̀ngọ́ ní olórí tí ọba gbé yín ní gbáyàwó rẹ̀ kò ní. Ẹ kú oríire, oríire yóò ní dìbànújẹ́. Ọ̀rọ̀ pàtàkì kan mọ̀ ló wà táwọn onílẹ̀ rán mi sí yín. Nítorí ìwà tẹ́ ẹ wá wù ní ẹ̀jíṣẹ́ o, torí ọmọ tó dá ẹ jáde léèrè ẹ̀mí sì wà wù. Ìkìlọ̀ tán wá ní kí n sọ fún yín yìí o, ìwọ ni n bá wí. Ẹ̀rí ogún mẹ́rin ló ṣàbíamọ́. Wọ́n ní kó súre kó ṣàdúrà dáadáa kó mọ́ kojú méjì. Ọ̀sùn. Ẹni ọ̀ṣàdúrà kó súre kó mọ̀ wá lọ kojú méjì. Kó mọ̀ di iṣẹ́ pé gbà aṣọ ọmọ bá jiná tó yẹ kojú méjì tí àyín kó bùkèlè kí tìkejì àyín náà tún bùkèlè kó má kojú méjì tí a máa jẹ́ o.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ okùn méjì.
Nítorí òyìn lẹ sọ fún mi pé ẹlẹ́mìí gúngún nìwọ̀, ògo tó dáa lọ sì mú wáyé. Àmọ́ ọkọ tó o fẹ́ ń gbìyànjú ní ìsìn bí ò bá tí ì sọ fún ọ, ó fẹ́ rìnrìn àjò kan. Àrìnrìn àjò tó fẹ́ rìn yìí ó ti dèwọ̀ fún, kò gbọdọ̀ rí. Àlọ́ ò dáàbò sùn wòmí kò mọ̀ sí gbọ́dọ̀ rí.
Ṣùgbọ́n màmá, kí wà nìkan tí mo lè ṣe? Kí nìkan tá a lè ṣe sí?
Gẹ́gẹ́ bí àbá tèmi ntọ́da àdúrà láìjì kó má bàa bàjẹ́, ntí sì ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ á súre sí náà ni. Àmọ́ àdúrà tí yára yá ó dáa kéèyàn ò fà àwẹ̀ kan. Ó gba àwẹ̀ odidi ọjọ́ 7. Bá a bá ti gbà àwẹ̀ ọ̀hún, ńjọ́ tẹ́ ẹ bá parí àwẹ̀ gangan báyìí, tọrọ lọ ní ni kọ́bọ̀ ni àfọ́jú lọ fún o. Ọ̀wá làwẹ̀ yìí kì í ṣe wọ́n nìkan lọ́ọ́ gbà. Bó ti ṣe ṣètò ìsọfọ́kọ rẹ pé tó o, wọ́n ní ó gbàwẹ̀ torí ń báyìí o, kò sì gbọ́dọ̀ rìnrìn àjò náà o. Bẹ́ẹ̀ gbàwẹ̀ kò gbọ́dọ̀ ní. Níta wẹ̀ dúró fún yín pé ẹni wà nílé gan ò kọjá ewu. Kẹwù yé mọ́ wù ní kí tìta ó mọ́ wù yàn. Ẹ ṣáà máa jò rìnrìn àjò kẹ́sì fà wẹ̀ kún.
Ṣé màmá?
Kò nígbà tàkókò tó dúró. Bó bá tó àkó tí ewu ń bá ré kọjá, èmi ó tún sọ fún yín.
Ẹ ṣé màmá.
Ẹ jọ gbàwẹ̀ ni o.
Ẹ ṣé màmá.
Ẹ wá rè fáfọ́jú. Ẹ wà dà níyàn sí pé tó ìwọ owó yìí ó, mo dà níyàn sí ọ o. Ìran afọ́jú kan ò ní rójú ráàyè júwe ilé rẹ̀. Àbẹ́ ti rí èyí ṣẹlẹ̀ rí. Kó farójú méjèèjì rárá. Kọ́ ẹ wo ẹ wo kí ibi kẹtẹ́ ń wò bí ìwúlú. Ẹ wá yà lọ́tún. Ẹ rí tẹ́ ẹ bá ti tún lẹ́ bá ẹ ti rí irú ẹ̀ rí. Kò é rójú júwe ilé torí kò ní mọ̀nà. Làákàyè nìkan ni ọmọ ṣe kò lè rí náà rí. Ntọ́ ti ti dànù ikú, wàhálà, ìdààmú tọ́ ti ti dànù.
Kò gbọ́dọ̀ mọ̀ náà lé wa mọ́ o. Ló bá tán. Èyí ń bá o. Náà wàá bì ọ̀kàrẹ̀ ogún òní tí ọ. Ọ̀rọ̀ ojú kòkòrò tó a ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mọ́mọ́ jẹ́ dẹ̀sán gan kọ́rẹ́ gbé. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀ onítẹ̀lọ́rùn ọláfaradà ọláforíjì. Nígbà tí a wà á dídọ́ iwájú tí ó kù kéwù kí nǹkan ọ̀sùn. Tó o bá ṣojú kòkòrò, tó o bá ṣèèṣì, tó o lọ́ọ̀rẹ́ ṣàgbèrè, kódà bó dọ́kun kan lọ bá ṣàgbèrè lẹ́yìn ọkọ rẹ̀. Ntí ń bẹ lẹ́yìn ẹ̀fà dìde lọ. Ńjọ́ tó o bá tiẹ̀ náà wò, ọmọ mi ẹran, ọ̀rì mi ẹran ní ọ̀pẹ̀ lówó.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni, ẹ pẹ́ fún wa mà, àgbà yín á dalẹ́ mà. Ẹ jọ̀ọ́ mà, ǹjẹ́ ó ní ìgbésẹ̀ tí mo lè gbé tí gbogbo nǹkan tá ẹ sọ yẹn tí ò fi ní ṣe mọ́ mi lára?
Ọ̀rọ̀ rí ò lẹ́bọ̀, ọ̀rọ̀ rí ò léjùjú. Ìkìlọ̀ kan ní sọ fún ọ ni pé àárí ẹ̀mí ojú kòkòrò ní ọba tí ń kíyèsí pé ó fẹ́ wọnú ayé rẹ, tètè lẹ́gìnà. Kì í ṣàṣàṣì, bẹ́ẹ̀ kì í ṣoògùn. Ìkìlọ̀ ni ọwá, má ṣojú kòkòrò, kó sì ní tẹ̀lọ́rùn. Jù báyìí lọ. Ojú kẹ́ o, kò ní kí àlàáfíà fún yín. Kẹ́yìn ìṣọmọṣọ, onílé ọtí lẹ́yìn.
Àǹtí mi, kí ló dé? Ẹ̀yin lẹ ní Indomie wù yín jẹ, mo dẹ̀ bá yín sè é. Kí ló dé ẹ̀ tún jẹ́ ń sìn? Ẹ́? Àǹtí mi, ẹ jẹ oúnjẹ yìí náà, kí lẹ̀ ń rò báyìí? Kí lẹ̀ ń rò? Àǹtí mi, ẹ jẹ oúnjẹ yìí náà. What happened to you? Tell me now. Mọ́mísí, ṣé wàá pa?
Ẹ jẹ oúnjẹ yín látàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ da, ẹ wò ó, bóyá máa lè bá wọn sọ̀rọ̀. Wọ́n ní Indomie wù wọ́n jẹ, mo sè é, wọn ò tún jẹ ẹ́. Ó kàn wọ ẹkún mu látàárọ̀ ni.
Fọlákẹ́mi, o ò tiẹ̀ fọwọ́ kún oúnjẹ rárá. Bẹ́ẹ̀ ò dẹ̀ sọ fún mi pé Indomie lówó ẹ̀ jẹ.
Àǹtí mi, accident tí Jídé ní bá mi nínú jẹ́. Torí tèmi ní Jídé ṣe ń sáré bọ̀ tó fi ní accident. Kéde máa wá wò mọ́tò tó fi ní accident yìí. It's barely 2 weeks tó ra mọ́tò yìí. Mọ́tò yẹn sì ti condemn it right off.
Fọlákẹ́mi.
Health Jídé fún ara ẹ̀ is not stable.
Fọlákẹ́mi, ṣé ìlú wa rò tó fẹ́ fi jẹun? Àbó ti gbàgbé pé ẹni tó bá kú ní tiẹ̀ ti gbé. Sẹ́mi bá wà, ìrètí ń bẹ. Ah, ẹ ṣe máa ra ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ṣò ti gbọ́ kó fọkàn ẹ balẹ̀. Ojú oúnjẹ Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ o, mi ò lówó hospital o, ṣó ti gbọ́? Àbó fẹ́ kí n fi ìdẹ̀ ni? Jọ̀ọ́, torí ọkọ mi, jọ̀ọ́. Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Everything will be alright. Kò sí nǹkan tó máa ṣe Jídé. Gbọ́.
It's your phone. All is well.
Ìwọ náà jẹ oúnjẹ tiẹ̀. Ah. Ohun tó ti tó kó má wò ó mọ́. It's okay.
Fọlákẹ́, ṣé orí ibi tó bá ọ̀rẹ́ mi? Nítorí títí ẹ ló ṣe lọ ń sá eré ìsàkúsà, ló ṣe lọ ní accident tó ní ìsìn. Tí kò bá sí ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti owó, òun ló gbé dúró síbi tó dúró sí. And now the car now is right off.
Right off?
Yes, right off.
Oh my God. Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, Uncle Jídé.
Ah, rọra ṣe, rọra ṣe náà.
Ṣé ó fi àyà gbá ni?
Àyà pẹ̀lú orí òun ló fi gbálẹ̀ ṣe bó náà ti rí náà.
Ó fàyà gbá steering.
Ìyá.
Kí ni ẹ pọ̀ jù?
Ta ló tún ń pè ẹ́ yìí ẹ́? Ó yẹ kó máa rest, ó ní láti pa fóònù ẹ ni.
Ó lè jẹ́ àwọn tó bá mi rí fóònù yẹn jọ tó ṣe.
Ó yẹ kó pa ni. Pẹ̀lẹ́, ṣó ti gbọ́?
Ṣùgbọ́n jẹ́ kí n lọ rest nílé.
Okay.
Pẹ̀lẹ́.
Sorry.
Ẹ ṣe jàre, ẹ ṣe o sister.
Ọ̀rẹ́ mi, mò ń bọ̀. Ẹ ṣiṣẹ́ ti gbọ́ ẹ̀kọ́ àdúró sí.
Easy jọ.
Jẹ́ kó sùn dáadáa náà pẹ̀lú rẹ̀.
Ẹ ṣe gan sister.
Ṣe jẹ́ ẹ má ṣe. Ọ̀rẹ́ mi kó jókòó pẹ̀lẹ́, ṣùgbọ́n kó tọ́jú wọn.
Uncle Jídé, ẹ ṣé, ẹ kú àdúró tì.
Ó ọ̀rẹ́, ó dà pé èmi á fẹ́ máa lọ báyìí torí time ti lọ, mo lè ní tí mo ṣe ń lọ.
Ó ti yá lọ nìyẹn, ò dẹ̀ má ì lọ.
Ọ̀rẹ́, mo ní láti lọ, mo ní ibìkan tí mo tó wà fẹ́ mi láti dé. Mo ní láti lọ báyìí, ṣùgbọ́n má bínú, má tún padà máa wọ̀ mí.
Ẹ jẹ́ kí n sìn ín, àbí àti tí ń lọ, ẹ kí n sìn.
No, lọ́kẹ̀. Òun ló ń lọ, èmi ò lè lọ. Níbo ni mo fẹ́ lọ? Ọkọ mi ní accident, kí n wá máa lọ? Ẹ wò bí mo ṣe wà yìí, máa lo ọ̀sẹ̀ kan gbáko ń bíbà. Tó bá possible gan, máa dúró sí tó máa fi wà òkè ni. Kò síbi tí mò ń kánjú lọ. Àbí ilé nílé mi, ọkọ mi ló nílé. Wọ́n dẹ̀ ní ilé ọkọ obìnrin, òun ní ilé ẹ̀. So kí ni mo wá ń wá? Èmi ò tí ì lọ, máa dúró tọkọ mi dáadáa. Wàá bá mi mú àwọn nǹkan kan wá, wàá bá mi lọ sílé ṣùgbọ́n.
Kò sí problem. Ẹ ṣé gan. Àǹtí, ẹ má bínú.
Ok, ẹ ṣé gan sister.
Any nice day.
Ẹ mo ń bọ̀ ṣẹ́gbọ́n.
Ṣọ́ra yẹ̀ lóde. Imagine, máa gbọ́ nǹkan tó ń sọ. Ó lóun wà nílé, òun wà nílé ọkọ òun máa spend a week pẹ̀lú ọkọ òun. So kémi máa sùn sílẹ̀ ní àbí káwọn wà ní bedroom.
Ìtùnú, kí ni problem ẹ̀ náà? Mo ní kó máa ṣe sùúrù náà. Ṣé bọ́sẹ̀ kan ló pè? Ọ̀sẹ̀ kan ti pé tán náà, á máa ṣe sùúrù o.
Sùúrù wo ló fẹ́ kí n ṣe? Sùúrù wo ló fẹ́ kí n ṣe? Mi ì lè gbẹ́sẹ̀ inú ilé, mi ì fún inú ilé.
Ẹ dẹ́dẹ́ o, Ìtùnú, dẹ́dẹ́ o, dẹ́dẹ́ o, kò sẹ́ni tó lè kàn o, dẹ́dẹ́ o.
Jaido.
Ah, Isaaco.
Ẹ ò fi ṣẹlẹ̀.
Ó ga ọ.
Jọ̀ọ́ má bínú pé mo dá ìdúró.
Ah,
Mo ní a lot of visitors ní the other living room. Báwo lẹ ní? Èwo lọ́ fún ẹ tó ń mọ yìí?
Ah, ó ṣe fún mi wáyé tó ń sìn yìí, so mo ti appreciate ẹ o.
Wọ́n bá ti fìgò ẹ lẹ̀ wájú ẹ̀.
No, èmi sọ pé ó ti wà okay. Èmi sọ pé ó ti wà okay. Ṣé gan. Ẹ Isaaco.
Jaido, báwo lẹ wá ní?
Isaac, lórí ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ yẹn náà ni. Ṣùgbọ́n gbogbo 50,000, 100,000 bó ṣe ń fún mi yẹn, ó kò dàbí pé òun fún mi lẹ́ja ni. Kọ́ mi bó ṣe ń pẹja. Ṣó ti rí ìyà ẹ ti pọ̀ jù. Tó bá kọ́ mi bó ṣe ń pẹja, èmi náà lè di ọkùnrin, èmi náà lè yangàn láwùjọ. Nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn. Ẹ Isaac, ó dẹ̀ ràn mí lọ́wọ́. Jọ.
Jídé, o fẹ́ ṣe business àbí?
Because mo fẹ́ ṣe business, mo dẹ̀ ní business idea. Tó bá fún mi ní owó, ṣé yẹn sìn, màmá lè fi ṣe business, èmi náà lè, màmá lè set ẹ up, màá náà lè di ọkùnrin, màá lè di èèyàn pàtàkì ní ìlú gẹ́gẹ́ bí ìwọ náà.
Iṣẹ́ kọ́ lówó. Ṣòro èyí tó máa gbàdúrà fún ni àlùbáríkà. Ṣùgbọ́n mi. Bí ṣe ń fún ẹ ní 50,000, 100,000, nítorí ó jẹ́ tèmi ni. Kò ṣe pé kò wù mí láti kọ́ ẹ bó ṣe mẹ́ja, ó wù mí náà. Àmọ́ tí bá kọ́ ẹ bó ṣe mẹ́ja, ṣo ready láti pẹ ẹja yìí?
Ah, ó tún padà sẹ́yìn lélẹ̀. Àní mo ti ṣetán any kind of job, iṣẹ́ kíṣẹ́ mo ṣetán láti ṣe. Ṣáà kọ́ mi bó ṣe ń pẹja kí n lè di èèyàn. Ah! Isaac, èmi rò pé.
Jídé, wọ́n ní kí n kọ́ ẹ bó ṣe lè máa pẹja. Mo dẹ̀ ti kọ́ ẹ nìyẹn. Bí mi ṣe ń pẹja mi nìyẹn. Wá gbọ́ o. Ṣòro ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yìí, kò gbọdọ̀ kọjá ní yàrá yìí o. Àṣírí ńlá ni láàárín èmi àti ẹ. Tó bá kọjá ní yàrá yìí, Jídé, ó léwu o. Rọra ẹ dáadáa lọ́wọ́.
I see. Ah!
Bọ̀wọ̀ ṣọ̀mọ̀ kò ṣe mí ṣá. Because conclusion wa ni pé tó bá ti kò lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn, you're gonna call me. Then I waited for your call, mi ò rí. So ìwọ lè gbowó tó kò jẹ́jú mi.
Baby, ó yẹ kó mọ̀ mí náà. Mi ò ní irú àpálapàla bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ náà. Ṣebí mi rò pé tí bá lọ sọ́dọ̀ bọ̀bọ̀ yẹn, tí bá ṣàlàyé àṣẹ lórí burúkú ayé àtọ̀run ní pásítọ̀ yẹn. Tí mo dẹ̀ ń bá sọ pé ah, kí ló ń ṣẹlẹ̀, kí ni kan tó bá gbọ́ nǹkan tó fi lọ mi, ò ní fẹ́ gbọ́. Ò ní fẹ́ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ fún mi. Mo sọ fún kí o tẹ́lẹ̀ tí bá tẹ̀lé lọ 50, 100, gbogbo ẹ̀ ló ṣe ń fún mi. This time àwọn tó bá gbọ́ ṣì ń gbá bọ̀bọ̀ yẹn ò fún mi, kò drop 10 cup of five fún mi. Kọ́ tí mo ṣe wá sọ́dọ̀ yẹn yẹn náà. Ó yẹ pé kánú ti yọ ni o mọ first person tí mo wá mú lókì mi lẹ́yìn o. So I would have come over. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹjọ́, má bínú. Wo nǹkan tó sọ fún mi. In fact, jẹ́ ká wọlé, màá ṣàlàyé everything fún ẹ nínú.
Ó máa rántí wa lè ní. Àǹtí mi ń kọ́. Ọ̀rẹ́ ṣé èsì o? Kò sí problem. Ìgbà tá máa retí ẹ̀ báyìí. Alright, màá sọ fóònù náà, màá sọ. Okay, go take care. Alright. Ìtùnú ló pè mí yẹn o. Ó lóun bá wa spend time pẹ̀lú wa táwọn bá ti gbọ́ holiday.
Ó tiẹ̀ ti dá. Eléyìí tó fi máa ń jáde, tó fi máa ń jẹ́mi nìkan ni máa ń wà nílé yẹn, alẹ́ ìjọ máa ṣeré.
Bẹ́ẹ̀ náà ni, ṣáà mi sọ pé clear guest room fún kó lè rí gidi sí. Gbogbo aṣọ jágbàjàgbà kó sínú yàrá yẹn kó lọ kó kúrò níbẹ̀.
Tí mo ti múra kalẹ̀ látẹ̀kọ́ pé mo fẹ́ tẹ̀lé yín jáde.
Ó jẹ́ àjókòó ẹ̀mí ìgbé ẹlọ́mì ní pẹ́ dé. Ó máa mójútó lé fún mi.
Ok.
All right.
Ṣáà mi ra ọkàn bọ̀.
Mo ti gbọ́.
Bye bye.
Hey, ó ga o, eléyìí wúwa o. Anyway, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Rice wà, àmàlà wà, ẹ̀bà wà, so nǹkan tẹ́ bá fẹ́ kẹ́ sọ fún wa.
Ẹ ṣe jàre, ẹ máa ṣe ọ. Àti ẹ̀ ń lọ síbì kan ní ká sáré ìyá ọ̀dọ̀ yín briefly. Nǹkan tó ṣẹlẹ̀ ni nípa ọ̀rọ̀ wedding preparations náà ni. Yeah, so that's why. Níwìlì, orí owó tí mo send sí account yẹn. Alright, so bá wọn ṣe ń prepare, I hope pé preparation lọ́dọ̀ yín náà.
You can trust me now. You can trust me. Mo wá bá yín gbàlagbà pé ní agbára Ọlọ́run, ọjọ́ àkọ́rẹ́. A nífẹ̀ẹ́ ní kankan ṣàwátì nínú ẹ̀yin méjèèjì ní agbára àti Ọlọ́run. And ìyàwó, after this wedding, I need two bouncing baby boy. Ṣé o ti gbọ́?
Ẹ wo, èmi ò bí ìbejì torí mi ò lẹ́yìn tó fi ń pọmọ ní gbogbo ìgbà. Ẹyọ kan ti tó, obìnrin dẹ̀ ni mo fẹ́.
Kí ló ń ṣe ẹ? Ìyọkọ ẹ wà ń bẹ̀ náà. Ìyọkọ ẹ wà fún ẹ.
Anyway, tó o bá lè pọ̀, abẹ́ ẹ̀kọ́.
Ṣùgbọ́n sí ló bá tán.
Àtọkùnrin àtobìnrin, kò tẹ̀ sí èyí tó ń ṣọmọ. Kí Ọlọ́run bá kí ó ṣọ́ wa jù báyìí lọ.
Àmín jàre, ọ̀rẹ́ mi, àmín.
Ah, my dear, ṣó ti fún wọn ní IV?
Mo ti fún ní invitation náà. Ah, ó ṣàwọn àwọn ní bridesmaid àti best man. So.
IV ti wà lọ́wọ́ mi náà.
Ah, mo ti fún copy tí wọn.
IV ti
Bẹ́ẹ̀ ṣe ń gbé nǹkan gbẹ̀yìn nìyẹn, ọ̀ṣẹ́ ti ríṣẹ́ báyìí sí.
Àsọkùnrin sọkùnrin.
Ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣe nǹkan láì jẹ́ kó mọ̀.
Ọlọ́run á dẹ̀ mọ́jọ́ rẹ̀.
Yeah.
Ẹ jẹ́ káwa jọ lọ dáná kitchen.
Àǹtí mi máa serious. Wo, tí mi tẹ̀sí wáyé, èmi torí ẹ̀ lọ pé kò lè rí babaláyé ńlá yẹn o. Ṣẹlẹ̀ àwọn tó ń lo Amanda, tó ń lo Pathfinder, lèmi ń wá lọ títí wọn gbàgbá báyìí. Òun lèmi ń wá o. Èmi ò torí oúnjẹ lọ sí party kankan o. Ṣẹ gbọ́ mi?
Ah, Jennifer, o like fà ṣá. Orúkọ ṣe wá ń ro ẹ̀ tó Jennifer tó like fà.
Ó ga o. Ibo lẹ wá ń lọ tẹ́ eré dẹ́dẹ́ tẹ kọ̀ dúdú báyìí?
Àǹtí mi, bọ́bọ́ tí máa ń sọ fún yín pé Jídé Jídé ti máa ń complain fún yín nípa ẹ̀. Tí mo lọ́rẹ̀ẹ́ boyfriend mi tó ń squat lọ́dọ̀ ẹ̀, ó máa ló fẹ́ ṣe wedding. Party yẹn máa serious, àǹtí mi. Ìgbà tí mo débẹ̀, tí mo rí ẹran mẹ́rin tán so sílẹ̀.
Ṣé lórí ọ̀rọ̀ wedding yìí náà?
Ah, in fact, ṣe mo ní, hey, ìwọ lọ, mo máa fún ilé ìtọrọ o.
Mọ́mì, Tẹ bá rí wedding yẹn, ẹrú bọn president ló ń ṣe wedding ni, ó lè kú. Kẹ wá wò ó.
Ara nǹkan tí máa ń sọ fún yín nìyẹn. Ṣorí ká ní jọ́kì ní àná tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó kọ̀, ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ń gbẹ́dẹ́ fẹ́ fojú sí lọ́jọ́ tòní. Nǹkan tí máa ń sọ nìyẹn pé ẹ̀dá ò láròpin o. Ó nìyẹn ló ti wá ṣojú ẹ̀mí wa, ló ti ń ṣe nǹkan rẹ̀ yìí. Èyí máa fojú tẹ́ńbẹ́lú yàn kò dáa. So enjoy ara yín, kẹ́ ní nice time.
Àǹtí mi, àbá yín mú nǹkan bọ̀. Àbá yín di nǹkan, nǹkan àti bọ́tà máa jù wálé fún yín, ó ti pọ̀ jù. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó yá ṣe ṣe tán.
Ah, Ọlọ́run máa ṣọ́ yín. Jennifer máa bọ́ọ̀bù, let's go there.
Kò ní easy rárá.
Ẹ ṣé gan ni o, inú mi dùn gan. In fact, ṣàṣà ọ̀rẹ́ ló máa mọ gbogbo nǹkan tá a ṣe fún tó dẹ̀ máa lè ṣe nǹkan tẹ́yìn náà ṣe fún wa ń sìn. Mo really appreciate nǹkan tẹ́ ẹ ṣe, ó náà dẹ̀ túbọ̀ máa bùkún yín. Ẹ ṣé gan ni.
Ìtùnú, èmi náà kọ́ ọ́ náà ṣé ti yẹ ìwọ náà ṣòwò nígbà tí a wà pẹ̀lú yín, ẹ̀yin náà ṣe dáadáa fún wa, ṣé ti yẹ ń sìn, ṣùgbọ́n màá bẹ̀ ẹ́ ní ẹ̀bẹ̀ kan. Má sì torí pé ó sáfẹ́rẹ́ díẹ̀ báyìí sìn kí ó wá máa ṣe ìran ṣé ti yẹ ń sìn, because ṣùgbọ́n àwọn máa ń fi ẹ́ sọ̀yà láàárín àwọn ọ̀rẹ́ wa ni pé à ìyàwó Dayọ̀, ṣé yẹ ń sìn, pé ọmọ gidi ni, ọmọ dáadáa ni, kó táwọn náà ṣe wá fún ẹ fún yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ ń sìn? So mo máa bẹ̀, no matter what, anytime, any day, anything, ṣáà just call me, ṣé yẹn sìn? And ṣé ti rí ọ̀rọ̀ owó tí o bá mi sọ yẹn, between 10 and 11 ní àárọ̀ ọ̀la, ìwọ wá rí mi ní ọ́fíìsì. Màá make sure pé mo prepare either check or cash fún ẹ, or whichever ṣá, wàá bá kankan lẹ̀. Ṣé ti yẹn sìn? Jọ, mo fi Ọlọ́run bá bẹ̀, ṣáà má ṣe anything stupid, ṣó yẹ? Because Dayọ̀ náà ṣe mọ̀ pé èèyàn dáadáa ni, èèyàn sáà mo dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ṣe fún mi when I was with you, but anything tomorrow, má yẹ kó ju bẹ́ẹ̀ lọ, 10, 11. Kí ni wọ́n fún ẹ?
Okay.
Ah, mọ́mí.
Ah.
Ìyá Jídé.
Báwo ni?
Àdúgbò ẹja rẹ̀.
Káàsán ìtùnú. Tiẹ̀ dá tí mo bá ẹ ń bìbà.
Ìyá Jídé, ẹ sọ fún mi pé ń bọ̀, ẹ kò tiẹ̀ yọ sí wa bẹ́ẹ̀ yẹn. Ṣé kò sí ṣá?
Ẹ màá ṣẹ̀kọ́ lẹ́tà wípé ókè o, mò ń bọ̀ nílé ọmọ mi o. Ìwọ níbi tó ti ń ṣerú ẹ̀ ni. Ẹ ó tiẹ̀ dá. Ìyàwó ẹ̀ ńkọ́?
Ó sáré lọ ra nǹkan lọ́jà.
Ó tiẹ̀ dá tí mi mo bá lé o, mi ì bá lé o. Tó bá jẹ́ pé mo bá lé ni, nígbà tí bá sọ òkú ọ̀rọ̀ sí inú kó la orí mọ́gìrì tàbí kó la ẹnu ẹ̀ lẹ̀ kó ọmọ sá wọnú ẹ̀ kóṣù mẹ́sàn-án pé kó finú kó bímọ kí n fi ẹ̀yìn mi gbé ọmọ pọ̀n. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ? Gbéyàn nìtùnú wá ìtùnú. Ọmọ mélòó ló tiẹ̀ ti bí?
Ẹyọ kan ni màá.
Ṣé orí?
Mọ́mí.
Jẹjẹjẹjẹjẹ mọ̀ mọ́ mi mi. Ṣé orí ń sì tó bá yá? Ìyá Jídé o, ọ̀rẹ́ mi Ṣúlẹ̀, ọ̀rẹ́ mi àfà, wọ́n ti bímọ, òun lọ kó mọ́, wà lọ kó mọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀ ló lọ kó mọ́, wọn wá sílé tiẹ̀. Kí n wọlé báyìí, kí n rí ọmọ ọmọ mi, kó sàpàdé mi lọ́nà, kó ní girama gbé báàgì ẹ wá. Ṣé orí akọ ajá tó lọ gbé, lákìrìbọ̀tò tó lọ gbé, ó ti fi ọjọ́ àárọ̀ rẹ̀, ó ti fi ṣòṣì, ó ti ṣẹ̀dánù, wọ́n wá wọlé ọkọ̀, wọn máa ṣe bí innocent. Láì mọ̀ pé wọ́n ti jẹ́ kí n sọ jẹ́ kí n sọ̀rọ̀ mi, jẹ́ kí n sọ tẹnu mi o, jẹ́ kí n sọ nǹkan tí mo bá wá o, nǹkan tó dùn mí ni mo bá wá o. Má mọ́ mi mi ò, torí mo mọ̀ pé gbogbo ọpọlọ ẹ, orí ẹ tó wá, bórí ẹ ṣe wà yẹn, ó ti ro ẹ̀fọ́, ó ti yí mọ́ ẹ̀gúsí fún ẹ, ọpọlọ ẹ ó ti ṣe kí ni, ó ti yó fún ìfẹ́. Ṣé orí dúró náà, jẹ́ kí n sọ fún ẹ, mo wo ilé ìyá ìyá ẹ, bàbá bàbá ẹ, mo wo ìran bàbá ẹ láti òkè désàlẹ̀, mi ò rí àgbọ̀ kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo wo àwọn ìran mi, kò sí àgbẹ̀ ẹyọ kan bẹ́ẹ̀. Wọ jẹ́ kí n sọ fún ẹ, akọ ajá ẹ ni sọ fún tí bá padà wá, àwọn gòdògòdò ni màá fi kó ẹrù ẹ síta.
Mọ́mì!
Mọ́mì!
Báwo ni ìyá Jídé ṣe máa ń bínú báyìí náà? Mo ti sọ fún wọn all the time. Gbogbo ṣe bínú yìí, BP wọn lẹ̀ wọ́n fi ṣeré yìí o. Wọ́n lọ sí kán máa lọ ní heart attack or something. I don't know. No, no, listen to me, listen to me. Ṣé òkun máa ń hó riri ká máa wá riri ni? Imagine that. Ṣé o ti rí èmi àti wife mi àti lọ sí hospital? Doctors confirm pé àwa alright. Medically we are okay. Ọlọ́run ló ń ṣọmọ náà.
Ẹ̀tọ́ mọ́mì ni mọ́mì ń jà fún. Wáyé pé mi náà ni màá ṣe jù bẹ́ẹ̀ lọ. Òbí wo ló máa wà tó máa ní pé òun ò fẹ́ rọ́mọ mọ́? Ẹ̀tọ́ wọn ló ń jà fún o.
Listen, Ọlọ́run ló ń ṣọmọ. A náà ti try now. Ká ní pé ká yé ìgbà tí yàn ṣe pé bí a ṣe ń ṣe lọ́nà ṣe fún wa ní effort àbá.
Mi ò lè mo lose count, but it's God. You understand? Mo dẹ̀ ti jáde sọ̀rọ̀ ara mi, so I don't know why tí mọ́ mi ṣe máa, I don't.
Uncle Jídé, ṣé fẹ́ gbọ́ tèmi? Medical kílẹ̀ pé náà, check up. Ìyẹn kọ́ lè máa ṣe, ẹ máa tẹ̀sẹ̀ lè bọ̀ ni. Ẹ kàn lè jókòó síbi báyìí kẹ́ ní pé ẹ lọ sí hospital, ẹ lọ fún medical check up. Ìyẹn kọ́ ni ó máa jẹ́ kẹ́ bímọ náà.
Mi ò mọ anywhere now.
Anyway, tẹ́ ẹ bá ní máa mo mọ ibì kan tí mo lè mú yín lọ. Mo dẹ̀ mọ̀ pé tí n bá mú yín débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba, ìyàwó yín á fi inú ẹ̀ báyìí, á fi ní oyún, á dẹ̀ fi ẹ̀yìn ẹ̀ báyìí, á fi gbọ́mọ pọ̀n.
Òun assure mi pé ó níbi tó lè mú mi lọ tí wọ́n máa jẹ́ kí n rí solution sí problem mi àti wife.
Ọlọ́run.
In fact, wo tó bá lè ṣe fún mi, máa appreciate. Ìjọ wo ni ká lọ?
Time tẹ́ bá ti mọ̀ pé ẹ wà chance.
Ọ̀la ńkọ́?
Kò sí problem.
Okay, you know what? Ṣé tó bá ti wá rí mi lọ́fíìsì lọ́la between 10 and 11 yẹn, bí a èmi àti ẹ akọ̀ kó fi ẹsẹ̀ kan lọ síbẹ̀ ni. How about that? Yeah.
Ẹ ṣé gan-an.
All right. Pressure ti pọ̀ jù now. Ìyá Jídé ò jẹ́ kí n rest every time, morning, afternoon, night. Just tired.
Tọ́ba níta ló kó fáńfà, ìwọ gan ló kó fáńfà. Ọ̀tọ̀wọ́ fàbẹ́nu fọwọ́ fàbẹ́nu fọwọ́ fi ọwọ́ fàbẹ́nu. Nípa tiṣẹ́ tó bẹ̀ mí, mo ti bi àwọn Ọ̀rúnmìlà léèrè. Ifá ti sọ̀rọ̀, Ifá náà ọ̀rọ̀ yìí ti já sẹ́sọ̀. Ẹ̀yìn àmọ́ kan wá wà ńbẹ̀. Ifá ní lóòótọ́ ìyàwó Jídé ò bímọ, yóò finú ṣoyún, yóò sì fọyín gbọmọpọ̀. Àmọ́ omi làwà kọ́tẹ̀ àtó tẹyan rì ọ̀gbọ́n Jídé. Ṣùgbọ́n tó wá wà ń bẹ̀rẹ̀ o, ọ lọ wá obìnrin kan tí ò bí ju ọmọ ẹyẹ kan lọ, òun ló wà bá ṣeré ìfẹ́. Sórí tóbìnrin yẹn bá ti fi lè lóyún, ó já sí pé ọ̀rọ̀ rẹ ó ti já sáyọ̀. Nígbà náà oríire yẹn ní ọ̀wà kóran ìyàwó rẹ tó ń darúkọ yìí, ìyàwó yẹn náà yóò bá fi inú ṣoyún.
Bàbá, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ yóò yé mi o. Màá lọ wá obìnrin tó ti bímọ kan rí, èmi àti àjọ ní àṣepọ̀. Tó bá doyún, ìyàwó mi náà àṣẹ wà lóyún.
Padà, Ifá tèmi kì í purọ́, bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà mi kì í ṣèké.
Bàbá, èèyàn ò lè ṣe é ṣe. Mo love ìyàwó mi gan ni. Ẹ dúró náà bàbá, báwo lẹ ṣe rò pé màá lọ bá obìnrin? Kò ṣeé sọ náà, irọ́ báwo? Ah, no, no, no.
Ohun tí bàbá ti sọ dandan ni kò ṣe. Ẹ̀yin sórí ẹ̀yin àfi kó o ṣe o, tí o bá lè ṣe ohun gbogbo tó ń fẹ́ yóò tẹ̀ ọ́ lọ́wọ́.
Bàbá, ṣé ti rí nǹkan tẹ́ sọ yẹn? Ah, nǹkan tó lé agbára gan ni. Ah, mo ò lè ṣe nǹkan kan lẹ́yìn ìyàwó mi. Ṣé yín sìn ojú òní kí ìyàwó mi fi wò mí? Báwo mo ṣe máa sọ fún ìyàwó mi pé ah, ẹ ẹ mo lọ sọ́dọ̀ bàbá kan, wọ́n ní kí n lọ fún ẹnìkan lóyún? Bàbá, èmi ò lè ṣe o. Ẹ má ẹ tẹ́ bá ẹ bá mi wá nǹkan mi ṣe sí ni. Ṣé ti yín sìn? Tẹ́ bá mọ̀ pé ah, ìtùnú, mo máa gbọ́ nǹkan tí bàbá sọ náà.
Uncle Jídé, nǹkan tí bàbá ń try láti sọ, bóyá ẹ understand nǹkan tí bàbá ń sọ. Nǹkan tí bàbá ń sọ ni wípé wọn ò ní kẹ́ fẹ́yàwó méjì o. Wọ́n ní kẹ́ wá ọmọbìnrin kékeré kan tẹ́ ẹ máa fún lóyún. Tó bá dẹ̀ ti fún lóyún, tó bímọ, ìyàwó tilé náà á lóyún, òun náà á bímọ. Oníkálukú á dé wà láyé ara ẹ̀, nǹkan tó ń sọ nìyẹn.
Báwo mo ṣe máa sọ fún wife mi náà?
Ah, Uncle Jídé, ìgbà tẹ̀ ń ṣọmọdé, ṣé bèbí nìyí ni?
Ẹ̀yin kó má máa pẹ́ wa, ṣé mọ̀ pé mo fi àwọn ẹlẹgbẹ́ wa sínú kinní lọ́hùn tá a ti ń ṣèpàdé ni mo ní wá sáré ṣe àdá yín lóhùn bíi òun padà sáàrin wọn.
Mo sáré ṣe one or two things ni so that kí n lè jẹ́ kí everything wà okay. Ẹ jọ̀ọ́ má bínú. Ṣé kò sí tó ló fẹ́ rí mi?
Ǹjẹ́ o ti ṣe nǹkan tí bàbá yẹn ní kò ṣe?
Ṣó ti rí gbogbo àlàyé tí bàbá yẹn ṣe fún pátápátá ló yé mi o. Ṣùgbọ́n kò ṣeé ṣe náà ni. Báwo mo ṣe máa lọ bá abiyamọ kò kí sọ pé kó jẹ́ kí èmi àti oúnjẹ láṣepọ̀? Kò ṣe gbọ́ létí. Nǹkan tó fà á nìyẹn. Ọ̀rọ̀ náà gan ó kọ̀ ọ̀la báyẹn sìn tó ọjọ́ 7 ni bàbá yẹn fún mi.
Ọ̀la dẹ̀ ni the last day. Mi ò mọ bí mo ṣe máa ṣe ń sìn, ó dẹ̀ ń fún mi problem gan.
Jídé, wojú mi. Mo ti ṣetán láti ràn ẹ́ lọ́wọ́.
Ìrànlọ́wọ́? Kò yé mi, kí ló mean?
Mo ti ṣetán láti là ẹ́ lágbà.
Ọ̀rẹ́ ò yé mi náà, kí ló ń try láti sọ?
Mo ti ṣetán láti bá ẹ ní àjọṣepọ̀ kí ìwọ náà lè di ọlọ́mọ láyé.
Ó ti gbà kémi àtẹjọ́ lájọṣepọ̀ kí lè dọ́lọ́mọ láyé. Ah, Ìtùnú, ee, o ṣe gan-an. Ṣé o mí nǹkan tó sọ ṣá?
Serious.
Ah, o ṣe gan-an. O ṣe. Ẹ́.
But on one condition. Mo fẹ́ kó promise mi wípé o ò ní ever máa dá mi lóhùn. Gbogbo nǹkan tí bá dẹ̀ ń fẹ́, o ready láti máa ṣe.
Màá dẹ̀ jọ ẹ lójú.
Sure.
Gbogbo nǹkan tó bá fẹ́ ní ayé, kò sí nǹkan kan tí mi ò ní ṣe fún ẹ. Just mention it, màá ṣe anything fún ẹ.
Bẹ́yìn ọkùnrin.
Ìtùnú, o ò mọ orí oore ńlá tó ṣe fún mi o. Màá dẹ̀ jọ ẹ lójú. O ò dẹ̀ ní kábàámọ̀ lórí ẹ. I'm very happy.
Bí ẹ ti rọ̀ gan ẹ ní after 8 ni wọ́n ṣe ń gbá ló ṣe ń gbá ọ́fíìsì.
Okùn màkì ṣe ẹ̀fìn àǹtí Fúnkẹ́ mà ní àmàrí kíkà máa fi ṣọ́ọ̀fù sí i. Mo kàn ní kí n máa gbá bákú ní bíbá yìí nìkan fi bí ẹni.
Kí ló dé?
Tí máa ń parọ́ fún yín ni. Ṣé mo sọ fún yín?
Kí lẹ fẹ́ sọ ọ́fíìsì dà nítorí Ọlọ́run? Èmi ò ṣáà láìkí gbogbo orú nǹkan báyìí. Kálukú ṣà ń ṣe bó ṣe wù ú.
Ẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Nígbà tí madam wá sí bíbá yìí, àǹtí Fúnkẹ́ wọ́n lọ bá madam, wọn lọ ṣètò fún pé ọ̀gá tó bá gbé dúdú wá, ó máa gbé pupa wá, wọ́n bá ṣe ń jẹlé lọ́sọ̀ máa jẹlé.
Ṣé orí ẹ̀ yìí ni? Kí ni problem ọmọbìnrin yìí? Mo ti sọ fún, tíyàn bá ti bẹ níbẹ̀ òṣì bẹ ìyá ìranù ló máa ń gbẹ̀yìn ayé wọn. Mo sọ fún, kí ló kàn pẹ̀lú àfíàsì ọ̀gá? Ẹ́ irú rubbish wo ni gbogbo nonsense tó perform nínú ọ́fíìsì yìí?
Ẹ ti àwọn ọmọ kan tínú mi tẹ̀ wá dùn ní pé ẹ bá rí bí ìyàwó ọ̀gá ṣe wọ́ àǹtí Fúnkẹ́ lánàá.
Kí ni wọ́n wá sọ? Kí ni wọ́n sọ?
Paríparí rẹ̀, nǹkan tó ga sọ wọn náà máa sáàkì.
Ah, ọmọ yìí ò ní ṣe rẹ̀, kò dẹ̀ lẹ́nìkan àfọlọ́run o, Ọlọ́run ní jẹ́ kán sáàkẹ́.
Aminat, Aminat, o ò nídìí gbogbo tó ń ṣe yìí. Jẹ́ sọ kí n kàn fún ẹ, tó bá ní kó sunkún láti àárọ̀ di alẹ́, ẹni tó máa kú ti kú. Nǹkan sunkún ló fi ẹkún ló fi ń ṣomi mu báyìí. Aminat.
Aminat, báwo ló ṣe ṣẹlẹ̀? Débọ̀, a sì jọ sọ̀rọ̀ tí mo dẹ̀ sọ fún pé everything máa wà alright. Mo dẹ̀ assure ẹ pé kò sí any problem, pé nǹkan tá a fẹ́ ṣe yẹn.
Jídé, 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 cool down, cool down, Jídé, cool down, listen to me. Ah! Jídé, wojú mi. Jídé, wojú mi. Ìgbà tí wọ́n bá ń ṣe báyìí, cool down, cool down. Amina, Amina, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ lẹ́nu. Ṣòro ẹni tó bá sọ pé ẹ kò dùn ẹ, jẹ́ kóun náà mú tiẹ̀ kó pa á. Please, má sunkún mọ́. Because nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, everywhere ló ti ń ṣẹlẹ̀, ọmọdé ń kú, àgbà ń kú. Má sunkún mọ́. Jídé, you see, nǹkan tí.
Amina, gbogbo nǹkan tí Débọ̀ ò lè ṣe fún ẹ, a máa ṣe fún ẹ. Everything, a máa make sure pé o wà alright. We'll make it up to you. Ṣó ti gbọ́? Wọ́ ìgbà tó ń break news yìí gan, nǹkan tí ọ̀rẹ́ ò ṣe lè wá síbí ilẹ̀ because ó dákú ní straight. Mo kàn ní láti fún time so that kó lè gain consciousness ẹ̀.
Jídé, Jídé, please. Má sunkún. Amina, nǹkan tí nǹkan máa sọ fún ẹ.
Mú yín débi Isaac wo ẹ̀yìn wọn bá mi lé ní lọ́ba kó má mú gàrí dé. Kí ló dé? Àwọn fẹ́ rí ẹ. Ẹ já lọ bẹ̀ wọlé. Àṣẹ kó gẹ́gẹ́ bí iṣẹ́ wa.
Ìjẹ́ mọ̀ pé ilé Ọlọ́run lẹ wà yìí? Church ní tálélẹ̀ ní.
Èmi ta ẹni tó dúró síwájú ẹ̀ ta lélẹ́yìí? Ẹ́ ọlọ́pàá kò sí tí ó ń jẹ́ rọ́bìrì láyé ìṣetán láyé.
Gbogbo ẹ̀ là ń ṣe. Láti lẹ́yìn wa rẹ̀, ó ní kíní oògùn ní. Isaac, Jésù dẹ̀ ní dá sọ̀rọ̀ ẹ̀. Ṣé èmi lọ́sọ̀ fún ọ rí?
Officer, officer, please, mo tún béèrè lọ́wọ́ sí, kí ló ń ṣẹlẹ̀? Kí ni gbogbo ilé, kí ló ń sọ yìí? What is happening? Kí ló ń ṣẹlẹ̀?
Fún ẹ.
Ṣẹlẹ̀ bí gan? Ah ah, mo fún yín ní audience as a man of God. Èèyàn Ọlọ́run, òní mo fún yín ní audience, mo jẹ́ what is particular sọ fún mi? Ah ah, kí ló ṣẹlẹ̀ gan?
Àbí ẹ máa arákùnrin tó dúró yìí, mú wọn ní mẹ́rin ni wọ́n àti pa mẹ́ta ni wọ́n. Mo rọ̀bọ̀ gbólógbòó olè gidigidi gan ni wọ́n. Nínú tẹ́tẹ́ fún wa station, wọ́n mẹ́sàn orúkọ yín, padà ènìyàn lọ́hùn yín, dọ́là aṣọ àbá yín, kẹ́kọ̀ọ́ bá dé station, kẹ̀dẹ̀ kọ́ station, ẹ̀ padà sí à ń ṣe ọ̀tá yín.
Ẹ officer yẹn gan ti sọ, èèyàn Ọlọ́run, abiding citizen ni mí. Kí ni, báwo ni possible kẹ́mà àti olè ní connection?
Isaac
Law abiding citizen.
Isaac, law abiding citizen. Wọ́n àjọ jáde lọ láti nílé wa kirikiri, ibẹ̀ lájọ máa kú sí. Ok, mo ti gbọ́.
Olè, olè, àbí kí wọ́n pè ẹ́ olè? O ìwọ lè ṣúná wà bí wà lọ padà sọ fún èṣù ga yìí pọ̀ ló rán bá mi kí èṣù kankan fúnra ẹ̀ kó máa bọ̀ nítorí kí Ọlọ́run gbàkóso ilé ayé mi.
Èso wa ní wá bí ó rán mi wá náà ní àjọ ń lọ bẹ̀ ni. Bàbá inú TV mo ti rí ẹ rí, wọ́n wèrè yìí, TV mo ti mọ̀ á. Ẹ mọ̀ mọ̀ gbọ́ ọlọ́pàá Adẹ̀jọ́ ń lọ ni.
Ọ̀gbẹ́ni panu mọ́.
Lọ síbo?
Ibi ìtàkùn sọ ní ìtàkùn tó ń kiri má wọ̀dọ̀, èèwọ̀n àtẹ́rìn jọ ń lọ ni. Kirikiri nílé wa bẹ̀rẹ̀ ń lọ.
Wọlé.
Hey, listen, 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 enough. I can't take this anymore. Mo lè take it. Kí ló dé? Ní Ọlọ́run, èmi èèyàn Ọlọ́run olè, èmi ọgbọ́n Ọlọ́run ti ṣe fún mi ní ayé yìí. Listen, officer, ẹ gbọ́ mi, ibi tó fún yàn rẹ̀ sí ni mo fún yín. Actually, tẹ̀sán mò ń gbàdúrà fún ìlú church. Mo dẹ̀ gbọ́ pé ọ̀fẹ́ rí mi ni mo fi jáde wá. If you don't mind, please, mo fẹ́ bá gbàdúrà mi kẹ̀dẹ̀ kó lè àti gbogbo nǹkan tẹ̀sán ìkẹ́kùn wọn kúrò ní church mi.
Kọ́má kí ẹ tó lọ.
Hey, come back. If you dare move there, I'll fire you. Hey, officer, take him. Come on, move.
Ẹ̀yin lẹ́ ń bá àdúrà.
Move.
Àti wòlíì jagunjagun.
Olórí burúkú.
Ṣé ti wà pọ̀jù fún yín báyìí?
Ó wà òkè. Ẹ ṣe.
Yeah, báwo ni? Ìwọ, wọ́n sọ fún security man, ẹ mi ò fi àlejò kan for now, ṣé ti yẹn sìn, just that shop. And then ìwọ, jọ fún mi láyè sí, mo fẹ́ sáré lọ. Mo fẹ́ ní phone call, mo lè fẹ́ ní disturbance for now, okay? So, alright? Yeah,
Welcome, sir.
Kí ló ṣe náà? Kò ń pè mí, ó ń pè mí lórí fóònù, ó fi fóònù lé mi káàkiri. Kí ni problem ẹ̀ náà? Àwa mo sọ fún ẹ pé kò ní time, kí ló ṣẹlẹ̀?
Anyway, èmi ò lálejò sí nínú ọ́fíìsì ẹ̀. Ọjọ́ wo lèmi àtọmọ mi ń kó pọ̀?
Báwo ló ṣe ṣe? A ti sọ̀rọ̀ yìí àti ìyanjú ẹ̀ náà. Ẹ́ ṣé tó lè ṣe wá sọ́fíìsì lé nísìn? I told you to give me time. Ṣó ti yé ń sìn? Máa mọ̀ tí máa ṣe, máa resolve gbogbo ẹ̀. Ṣé ń sìn? Ojú wo ló fẹ́ káwọn èèyàn fi wọ̀ ẹ́ náà? Ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹ̀. Wàá sọ fáwọn èèyàn sí pé ẹ òbí mo fún mi ẹ ọkọ rẹ̀. You understand? Kò ṣe gbọ́ náà. Ó lè wá da ilé mi rú. Ṣó ti yé ń sìn? Èmi mo love ìyàwó mi. Ṣó yé ń sìn? A dẹ̀ wà legally married ni. Ṣó yé ń sìn? Just give me time.
Ìwọ àti ìyàwó ẹ̀, you are legally married. Ṣé ìwọ ò mọ̀ yẹn tẹ́lẹ̀? Anyway, for your information, èmi mo bímọ fún ẹ, ìyá ọmọ ẹ lèmi jẹ́. So èmi fẹ́ kó wálé. Gbogbo nǹkan tó bá wù ẹ́ tó bá fẹ́ ṣe, mi ìfẹ́ mọ̀. Tèmi ṣáà ní pé pèmí ṣe máa wálé, kó wà ní ìfẹ́ mi àtọmọ mi. Ẹni tó bá bímọ fún yàn, òun nìyàwó èèyàn. Ṣé ìyàwó tó bímọ fún ẹ, ó mọ yẹn ni?
Màá make sure pé mo ṣe àtúnṣe lórí bẹ́ẹ̀. Ẹ kí ló dé náà? O kàn fi fóònù lè káàkiri ṣe, I don't know, I just, ó fẹ́ máa confuse me now.
Má gbé yẹn wá rárá o, má gbé yẹn wá rárá. Mi ìkó yẹn jẹ. Tèmi ni pé mo fún ẹ ní 24 hours. Tí o ò bá wá ibi tèmi àtọmọ mi máa wà, wo ìpadà gbàbíjà mi kò ní dẹrùn rárá.
Ẹ ìtùnú wa ó ní ìtùnú. Kí ló ń ṣe bẹ́ẹ̀ náà náà? Tó bá padà wá sí kí n máa ti ń stress mi kẹ́. What do I do now? Ṣé mo ti fi kíní kan báyìí wọ́n lọ? 24 hours. Àṣírí. Ìgbà ọ̀dà àṣírí wà ní 2.
Ọlọ́run ló bá ṣe fẹ́ sọ̀rọ̀ ọ̀gá ẹ̀ sí o. Màdámù yẹn láwọn fún wọn wípé àwọn ṣáà nìyá ọmọ ọ̀gá.
Dúró náà, kí ni? Jókòó, jókòó. Níjọ́ tí wọ́n gbà ẹ́ sínú iléeṣẹ́ yìí, kí ló gbà ẹ́ fún? Kí ni iṣẹ́ ẹ̀ nínú iléeṣẹ́ yìí?
Trainer ni.
Ó mọ̀ bẹ́ẹ̀, ó ń ṣe cleaning. Wàláì níwájú Ọlọ́run àti ìṣúra gbígbé àtàgbétọ̀ nílé iṣẹ́ ó bẹ́tẹ̀. Kí ni problem ẹ? Ṣé gbogbo nǹkan tí ojú bá rí báyìí lẹ́nu gbọ́dọ̀ sọ ni? Time without number. Nǹkan tó bá fìyàn ṣọ́, tó bá fẹlẹ́mọ̀ ṣọ̀ṣọ́ báyìí ló máa ń ṣọ́. Ara nǹkan tí Fúnkẹ́ ṣe lọ́jọ́ sí nìyẹn. Tó dé ní ṣe ẹ̀ tí ẹ̀ lẹ́nu lára ẹ̀. Kí ni problem ẹ náà?
Ṣé ẹ rí ọ̀gá? Ọ̀rọ̀ owó níjàmbá.
Mi ò fẹ́ gbọ́. Ṣé o ti gbọ́? Get out. Wọ́n sì wọ́n ní wọ́n láṣọ wọn ti ya tó ló máa ń dé. Ọ̀rọ̀ gbogbo wọn ti sún yàn nígbà láti.
After gbogbo nǹkan tí mo ṣe mú ẹ lọ sọ́dọ̀ babaláwo, wọ́n á kéèké fún ẹ, so o wá fẹ́ abandon ní àtọmọ, o wá mú ìyàwó ẹ̀ pamọ́ wá sí church. Ah, máa fọ́ orí ẹ̀ dànù tó bá tún gbé tó bá sọ.
Jọ jọ, máa ṣe àtúnṣe nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ. Jọ jọ, ìtùnú.
Nítorí tiwọ́ idiot yìí, mo pa ọkọ mi. Ah, ẹ̀yin méjèèjì máa jọ lọ sí, ẹ máa jọ lọ sí ni o.
Hands up!
Ìwọ so olóyún fọkọ mi, ìwọ ló pa ọkọ ẹ. Fi mí sílẹ̀, olóṣì.
Kò rí bó ṣe rú yẹn.
Fi mí sílẹ̀, olórí burúkú, fi mí sílẹ̀. Move! You don't move, I will bust your leg.
Alàgbà, bí mo ṣe di ọgbà ẹ̀wọ̀n nìyẹn.
Arábìnrin, ṣé ẹ rí ibi tí ojú kòkòrò bá láyé ń dé báyìí? Ẹ̀yin tí ẹ ti ń rí jẹ, tẹ ti ń rí mu, tẹ ti ń jẹun nírọ̀rùn tẹ́lẹ̀, tí ẹ ti wá lọ tójú kòkòrò bọ̀, ṣé ẹ rí ibi tójú kòkòrò gbé yín dé? Ah! Àmọ́ mo mọ̀ pé bórí báyìí lè yọ yín kúrò ní ilé ìtẹ́ ìwà yìí, ẹ ní tún dánrú ẹ̀ wò mọ́ láyé yín. Eléyìí á tún jẹ́ ẹ̀kọ́ fún yín o, kì í tún wá ṣe fún ẹ̀yin nìkan, á jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n ní irú ìwà rádaràda báyìí lọ́wọ́, tó ń dẹ̀rù bá wọn ṣe dáadáa lójú ara wọn. Bíbélì ò fẹ́ ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bínú sírú ẹnikẹ́ni tó bá ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run ò fẹ́ pẹ́lẹ́sẹ̀ bí kì í ṣe pé kó ronú, kó pa ìwàdà. Ẹ̀kúnlẹ̀, jẹ́ kí a gba àdúrà. Jèhófà, Jésù Kristi, bàbá wa àtọlọ́run wa, àwọn ọmọ rẹ kúnlẹ̀ síwájú rẹ ní wákàtí. Olúwa, gbàdúrà fún wọn, bàbá wà pẹ̀lú wọn. Olúwa Ọlọ́run ìyanu, nínú àjàgà ayé ní wọn, Olúwa wá yọ wọn. Olúwa, ìwọ tí ó yọ Jósẹ́fù jáde nínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa wá yọ wọ́n jáde nínú ọgbà ẹ̀wọ̀n yìí. Olúwa, wọ́n ti gbà pé ẹlẹ́ṣẹ̀ làwọn, wọ́n sì ti ṣetán láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa, wọn ló ní pé Olúwa ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronú kó pìwàdà. Olúwa, wọn ni wọ́n ti ṣetán láti ronú pìwàdà báyìí. Olúwa wà pẹ̀lú wọn, Olúwa wà pẹ̀lú wọn. Olúwa Ọlọ́run ìyanu, lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀ wọn ló sọ pé àánú ló kàn. Olúwa ṣàánú fún wọn, Olúwa ṣàánú fún wọn, wò wọ́n ṣe nínú àánú rẹ. Olúwa, láti ìsìn lọ, Olúwa, ọ̀nà tí wọ́n máa fi bọ́ nínú àjàgà yìí, Olúwa jẹ́ kó ṣí fún wọn.
Ọ̀sán jẹ́ kó sàn mí sọ́wọ́. Ọlọ́run o, alẹ́ yìí ọ̀nà mi là. Ọ̀sán jẹ́ kó sàn mí sọ́wọ́. Alẹ́ yìí kọ́nà mi là. Ó jẹ́ lówùúrọ̀ Ọlọ́run tàbí láṣálẹ́. Ó jẹ́ ṣálẹ́ ni tàbí lówùúrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùúrọ̀ yìí ó jẹ́ kí n gbáre pàdé.